Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Kí a tún kára ọpẹ́ wa lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
A dúpẹ́ pé Ọlọ́run ṣọ́ wa láti ìdúnta.
Adúpẹ́ pé Ọlọ́run ṣọ́ wa láti ìdúta.
Èṣí.
Èṣí.
Títí tó fi wá di ọdún ní.
Títí tó fi wá di ọdún nìí.
Kò sí nǹkan tá a ní tí a fẹ́ ṣe àbí tí a fẹ́ fi ṣẹ̀sìn.
Kò sí nǹkan kan tá a ní tá a fẹ́ ṣe àbí tá a fẹ́ fi ṣe ẹ̀sìn.
Tó tayọ àbí tí ó ju ìdúpẹ́ fọ́lọ́run lọ.
Kò sí nǹkan kan tá a ní tá a fẹ́ fi ṣẹ̀sìn tí ó ju ìdúpẹ́ fún Ọlọ́run ọba lọ.
Ọlọ́run tó ṣọ́ wa láti ìdúnta nì.
Ọlọ́run tó ṣọ́ wa láti ìdúta nì.
Ìgbà wá gbé oríṣiríṣi dé.
Ìgbà wa gbé oríṣiríṣi dé.
Gẹ́gẹ́ bí ìgbà tí máa lóyún.
Gẹ́gẹ́ bí ìgbà tí máa lóyún.
Àbí tí òru lóyún.
Àbí tí òru máa ń lóyún.
Tí ó dijọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì tí ó bímọ tuntun.
Tí ó wá dijọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì tí ó wá bímọ tuntun.
Ọmọ tó bí, ọmọ tí ó bá bí.
Ọmọ tí ó bá bí.
Ó rọrùn kí ó jẹ́ nǹkan dùnnú.
Ó rọrùn kó jẹ́ ọmọ oríire, ọmọ ayọ̀ tá máa yọ̀ pé ẹkú ewu ọmọ.
Ó sì rọrùn kó jẹ́ ìdàkejì.
Ó sì rọrùn kó bí míì.
Ní ìdùnta.
Ní ìdúta.
A dúpẹ́.
A dúpẹ́ bá ti máa dúpẹ́ lọ́dọọdún ní ìdúta.
A bẹ̀rẹ̀ àwẹ̀.
A bẹ̀rẹ̀ àwẹ̀.
A sì parí ẹ̀.
A sì parí ẹ̀.
Àwa tàjíjọ bẹ̀rẹ̀, àwọn míì wọ́n ti chíwọ́ ṣẹ́ ní
Àwọn tá a jọ bẹ̀rẹ̀, àwọn míì wọ́n ti ṣíwọ́ ṣẹ́.
Wọ́n bá wọ́n dèṣí.
Wọ́n di èṣí.
Àwọn míì wọ́n súnmọ́ èṣí, wọ́n dọdún ní.
Àwọn míì wọ́n bá wa ṣèṣí, wọ́n sún wọ́n tún wá sún wá di ọdún nìí.
A máa tún tìjọ bẹ̀rẹ̀ àwẹ̀.
Àmọ́ àtúnpadà jíjọ bẹ̀rẹ̀ àwẹ̀.
Àsìkò kálukú.
Àsìkò kálukú.
Òun ló tó tí kálukú ṣíwọ́ ṣẹ́.
Òun ló tó tí kálukú ṣíwọ́ ṣẹ́.
So àwọn ìdúnta ní ta tún dágbére fúnra wa, a ní a pàdé léṣí.
Àwọn ti dún ta dágbére fúnra pé tó bá di èṣí á pàdé.
Àwọn táà jíjọ gbààwẹ̀ parí àtàwọn tí a tún jíjọ bẹ̀rẹ̀ lọ́dún ní, inú tí ìgbà lóyún ẹ̀ àbí tí òru lóyún ẹ̀ tí bímọ ni.
Àwọn tí wọ́n dè sí àbáwọn tí ọ̀dí ọdún ní nínú tí ìgbà lóyún ẹ̀ tó wá bí lọ́mọ ni.
Àwọn tí léṣí ní náà ta dágbére ní dùn ta wípé ọlọ́njá pàdé gẹ́gẹ́ bí àṣà àti ìbádà tí a máa ń fi inú ààwẹ̀ ṣe. Ń pé ààwẹ̀ náà ni a máa ń dára wa lẹ́kọ̀ọ́ àti bí wọ́n ti fi kalẹ̀ fún wa. Ọlọ́run wá jẹ́ àgbààwẹ̀ léṣí, a máa ríbi péjọ.
Agbàwẹ̀ ní èṣí àmọ́ àríbi péjọ.
Ìjókòó orú jálísà báyìí kò wá.
Irú ìjókòó báyìí agbèrò rẹ̀ àmọ́ Ọlọ́run ní kó wáyé.
Fún àjálù tó bá gbogbo ayé.
Fún àjálù tó bá gbogbo ayé.
Tóṣù ní fi tán, táwẹ̀ fi tán, tíléyá fi dé.
Tóṣù ní fi tán, táwẹ̀ fi tán, tí iléyá fi dé, tí iléyá tún lọ.
Ọlọ́run ní ká ní àpéjọ báyìí.
Irú àpéjọ báyìí Ọlọ́run ní ká ní.
A sì péjọ kíídì, a péjọ kíléyá.
Àpéjọ kíìdì tọdún ti àwẹ̀, àkíìdì tọdún léyá.
Láàrin sàkání ìṣẹ̀lẹ̀ ni àwọn tí ó bá ṣẹlẹ̀ náà lọ, ó bá lọ.
Ọ̀gọ̀rọ̀ èèyàn láàrin àwọn àsìkò náà ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Òun náà ni corona bí kí lẹ tí pè.
Òun náà ni kòrónà.
So kò tí wọ́n ní ò tí lọ o,
Wọ́n ní kò tí ì lọ o, àmọ́ fúyẹ́.
àmọ́ fúyẹ́. Àwa dúpẹ́ fọ́lọ́run yí pé lọ́dún ní àti ẹ̀tún á lè pé báyìí.
Bá a tiẹ̀ wá lè pé báyìí lọ́dún ní, ó tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gẹ́gẹ́ bá ti pé ní ìdùnta bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bá a ti pé ní ìdúta bẹ́ẹ̀.
Wọ́n mọ́ṣáláṣí lọ́wọ́ àti títì pa léṣì.
Gbogbo mọ́ṣáláṣí ló wà ní títì pa léṣìí.
Ẹ̀ á kí Jímọ̀, bẹ̀lẹ̀ á kí ìdí.
Àkíjímọ̀ bèlẹ́ àkíṣá aṣámú àbí àti ẹ̀wá kíídì kankan ò wáyé ń bẹ̀.
Kálukú tó kí tó bá láyé táwẹ̀ bá láyé ó gbanú lé ẹni.
Gbogbo ẹni táwẹ̀ bá láyé léṣìí inú ilé náà ti gbà á.
Gbogbo ìbádà tí kálukú fẹ́ ṣe inú ilé rẹ̀ náà ló ti ṣe.
Gbogbo ìjọsìn tó ní kálukú fẹ́ ṣe inú ilé ẹ̀ ló ti ṣe é.
A máa dúpẹ́ lọ́dún ní pé Ọlọ́run bá wa ṣe gbé fúyẹ́.
Àwa dúpẹ́ lọ́dún yìí pọ́lọ́run bá wa ṣe ní fífúyẹ́.
A lè jókòó báyìí.
A lè jókòó báyìí.
Kódà èmi mo tún rò pé èyí tá jókòó náà ṣé àtún ti fún mára wa ju bí wọ́n ti wí lọ.
Wọ́n tún wò ó, bàbá wa tún wò ó pé bá ṣe jókòó iṣẹ́ ìbá tún ti fún mọ́ra wa jù.
Ju bí wọ́n ti wí lọ.
Bí wọ́n ti wí lọ.
A sì lo nǹkan kan tá fi bomú.
Àti bòmú àti bòsẹ̀ àti bowọ́ kò sí kankan tá a lò ń bẹ̀.
À tó, àwa kọ́ la ní ẹ má lò bomú wa o.
Àwọn bàbá wa kọ́ ló ní kí ẹ má lò ó.
Àmọ́ kálukú ni òlò èyí tá a ṣe tawakkalna ala Allah.
Ìta wá ṣe láì lòbòmú àti bòsẹ̀ agbára lọ́lọ́run ni a fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ni.
Ìyẹn ló já sí pé al-layali hubala talidna kulla ajibin. So àwọn àjáìbà ní òru ma ń bí. So inú àwọn èyí tó bí náà làwọn èyí ní tó lọ.
Nínú àwọn èèmọ̀ tó bí ní àwọn èèmọ̀ tó lọ ní tó lọ nì.
Kò wáyé fi àpẹẹrẹ, kò tí lọ láì fàpẹẹrẹ kan lélẹ̀.
Kò tí ì lọ láì fi àpẹẹrẹ kan lélẹ̀.
Inú àwọn àpẹẹrẹ tó fi lélẹ̀
Nínú àwọn àpẹẹrẹ tó fi lélẹ̀.
náà ni rukudul iqtisadi, kí economy recession, àwọn olóògbò alẹ́gbẹ̀ẹ́ mi dáadáa. So recession, economic recession tó mú wá kò yí lọ tán. Inú àwọn tó tún mú wá tó kó dání tó fi orí pẹ́ lélẹ̀ náà nínú èmì ta tí ń bá yí lára ara wa bọ̀ wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ìran, lórí ọ̀rọ̀ insecurity, tí a sì pé ẹ̀sìn náà lè á sọ ipò bí mi. Èyí náà wà lẹ̀. Ó wá jẹ́ kí Nàìjíríà wà fragile, ìyẹn ni pé ó wà lẹ́lẹ́gẹ́ bí ìgò, bí ẹyin, tó yá sí pé pẹ̀ tó bá bọ́lẹ̀ ó lè túká. À ń wù ń wà, à ń sọ lọ́rọ̀, à ń ṣe níṣe. Ìyẹn wà nú lé tẹ́lẹ̀, ó wà lára wa tẹ́lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú fúrú kí eléyìí tó tún wá bímọ kó tó wá tún wá ló ẹ́ ó tún wá fẹ́ lójú, ó jálù, ó wá sọ di pẹ̀ntẹ́yẹkẹ̀ àbí pẹ̀ntẹ́yẹmù.
حياك الله.
Ló fi já sí pé àkọ́kọ́ ní pé kéèyàn tó wá oore míì kó tó tọrọ oore míì lọ́dọ̀ Ọlọ́run, kọ́kọ́ dúpẹ́ èyí tó ṣe fún ẹ̀nà.
Kéèyàn tó béèrè oore míì lọ́wọ́ Ọlọ́run, kéèyàn kọ́kọ́ dúpẹ́ èyí tó ṣe náà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ká dúpẹ́ fọ́bá Olúwa, ọba wa ẹ̀dá. Ká dúpẹ́ fọ́bá Olúwa, ọba wa ẹ̀dá, tó ní ká tún ṣe Ramadan, ká dúpẹ́ fọ́bá Olúwa. Hamdan wa shukura sirran wa jaharatan, hamdan wa shukura sirran wa jaharatan lillahi rabbil alamin, hamdan wa shukura. La in shakartum la zidannakum. Bàbá ti dúpẹ́, Ọlọ́run ti ṣe ládéhùn pé òun gbé lórí ara àwọn ní pé ó dọ̀ràn èèyàn fóun. La tàòkìdì àkọ́, azidannakum tàòkìdì ẹlẹ́ẹ̀kejì. So tàòkìdì méjèèjì ajá sí pé èyí tó fi kàn ń pálẹ̀ méjì ni ó di dandan kó ṣe, yóò ṣe ni, kìí sì ṣe pàdéhùn rí pé inna Allaha la yukhliful mi'ad. Ọlọ́run bí ṣe pàdéhùn tó bá ṣe. Agbíyelé wa náà ní pé yóò fún wa ní àlékún. Ṣẹ́kọ̀ ní tó ní tó fẹ́ bùkátà lọ́dọ̀ wa kò ju pé a dúpẹ́ lọ, kò ju pé Alhamdulillah.
الحمد لله.
Ṣe gbólóhùn ni ó ti ká, ó ti gbé. A dúpẹ́ fọ́lọ́run náà
الحمد لله.
tó dá ẹ̀mí wa sí. Kọ́dà bí ó tí áàzìkí, bí ó tí tó owó ní àbázìkí ni kò lè ra ẹ̀mí.
الله أكبر.
Àwọn èèyàn lówó tí wọ́n ní gbogbo ẹ̀ tẹ́ẹ̀sì tó bá rọrùn fún wọn láti fi owó ra ẹ̀mí kalẹ̀ ni olówó ò ní kú.
الله أكبر.
Tó bá rọrùn fólówó ni láti fi owó ra ẹ̀mí ni olówó ò ní kú.
Àmọ́ wo bó ti ní yóò kú.
Bó tilẹ̀ kówó náà pọ̀ tó, yóò kú.
Tálíkà ní ó kú o.
Tálíkà náà ó sì kú.
So dọ́gbadọ́gba la rí ń bẹ̀ ni.
Dọ́gbadọ́gba la rí ń bẹ̀ ni.
Ó fi hàn pé bọ́lọ́run ò bá tí ìṣáàzìkí fún ẹ tó sì fún ẹ lẹ́mìí, à dúpẹ́ èyún náà wípé ó sì ń bẹ lókè tó mí lọlẹ̀. Àìmọye ẹni tó ní àzìkí ni tó ti wà nú bí tán gbègbìn. Nípa bẹ́ẹ̀, a bá dúpẹ́ tẹ̀mí, a dúpẹ́ hálà tó fi wá sí náà ta bára wa, bí ò bá tiẹ̀ tí tó wa, àmọ́ ó sì ń ṣe fún wa. Torí pé béèyàn ò bá tí kú, àsìkí rẹ̀ ò tí tán.
Béèyàn ò bá tí kú, àsìkí rẹ̀ ò tí tán.
Ìjọ́ tí èèyàn bá kú lásìkí rẹ̀ tán.
Ìjọ́ téèyàn bá kú, àsìkí rẹ̀ tán.
Ẹwà tásìkí ò tí tán nì.
Nígbà tásìkí wọ̀ wá tí tán.
Àwa mọ ìbò ló pọ̀ sí tí ó ṣe, èwo ló pọ̀ tí ó padà ṣe fún wa.
Àwa mọ ibo ló pọ̀ sí tí ó ṣe. Àwa mọ èwo ló pọ̀ tí Ọlọ́run ó padà ṣe fún wa.
Ẹ̀hẹ́n, wa ma nunazziluhu illa bi qadarin ma'lum. Díẹ̀díẹ̀ ló ń sọ, ló ń ṣe fún yẹn, ló ń sọ kalẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Òun ló mọ dédé yìí tó tọ́ fún wa tó fi ń sọ kalẹ̀ fún wa. Níwọ̀n bèèrè tó ń sọ kalẹ̀ fún wa sí. Ká wá dúpẹ́ yìí náà pé ah, lórí àsìkí Ọlọ́run la ṣe fi ń jẹ, la ṣe fi ń wà lẹ́mìí. Kọ́lọ́run bá kó gba ọpẹ́ náà lọ́wọ́ wa.
Ọlọ́run gba ọpẹ́ náà lọ́wọ́ wa.
Gbogbo àwọn tí wọ́n ti wá papòdà,
Gbogbo àwọn tí wọ́n ti papòdà,
ó bẹ̀rẹ̀ láti ibi gbogbo òkú mùsùlùmí pátá látòkè délẹ̀,
bẹ̀rẹ̀ láti gbogbo òkú mùsùlùmí pátá,
tó fi wá dórí bàbá Sheikh Adam,
tó fi dórí bàbá wa Sheikh Adam, àwọn òbí wọn, àwọn àfáà wọn,
àwọn òbí wọn, àwọn àfáà wọn, àwọn ọ̀rẹ́ alájọṣe wọn,
àwọn ọ̀rẹ́ wọn, alájọṣe wọn, àwọn olólùfẹ́ wọn,
àwọn olólùfẹ́ wọn, tó fi dórí àwọn ọmọ kéwú rí
tó fi dórí àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ,
tí wọ́n ti lọ, tó fi wá dórí àfáà tó lọ gbẹ̀yìn,
tó fi wá dórí àfáà wa tí wọ́n lọ kẹ́yìn yìí,
àfáà kan, àfáà Markaz,
àfáà Markaz tí wọ́n lọ gbẹ̀yìn yìí,
àfáà Ahmad Yusha Haidara.
àfáà Ahmad Yusha Haidara. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa foríjì wọn, bá yọ́nú sí gbogbo wọn. Iwájú tí gbogbo wọn kọjú sí, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ìtàn fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Bismillah, kul huwa Allah.
Bismillahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Tafsiri wa wákàtí kan náà
Tafsiri wa látọdún ní lọ wákàtí kan náà ni.
lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Gbogbo nǹkan tá bá sọ,
Gbogbo ń dábàá sọ lénìí, gbogbo ń dábàá sọ,
a máa kó sábẹ́ wákàtí kan.
a máa kó sábẹ́ wákàtí kan.
Bó fẹ́ báyá sí pé segment segmenti, ó lè máa mú segment segmenti wá, kó máa pín, kó máa fàsálà rẹ̀. A máa ṣe ihtiwáwẹ̀ sára wákàtí kan pẹ̀lú ògo Ọlọ́run. So ní Ramadana ta bá wọlé yìí, ta wọlé yìí, ta bẹ̀rẹ̀ lénìí, Alhamdulillah,
Alhamdulillah.
ààyè yìí
Ààyè yìí
yóò máa ṣẹ́kù ní ààyè mímọ̀,
yóò máa ṣẹ́kù láíláí ní ààyè mímọ̀,
mímọ̀ tí ó fẹ́ kọ́ àwọn èèyàn ní ẹ̀sìn,
mímọ̀ tó fẹ́ kọ́ àwọn èèyàn ní ẹ̀sìn,
tí ó la ẹ̀sìn yéèyàn,
tí ó la ẹ̀sìn yéèyàn,
tí ó sì dúró lórí ẹ̀sìn.
tí ó sì dúró lórí ẹ̀sìn.
Àlàyé wà fún knowledge based institution ni, knowledge and religion. So ẹ̀sìn àti mímọ̀ ni ó ló gbé bí dúró, òun ló foundation bí. Ló fi ń jẹ́ Markazu Ta'lim al-Arabiyyi al-Islami, center training. So training láyé bí wà fún. Kìí ṣe kárí mi, kìí ṣe mo fẹ́ jọ lórí ẹ̀sìn ni bàbá Sheikh Adam fi gbé bí kalẹ̀, àbí làníyàn tí wọ́n fi gbé kalẹ̀. Ilé àwọn àfá kó má parẹ́ fún mímọ̀, torí pé àwọn onímọ̀ wà ń bẹ nínú ìlú yìí láti dáadáa, láti jọ́ tí Islam ti wọ̀lú yìí, tó ti wọlẹ̀ Yorùbá papọ̀. So ìmọ̀ òun ni in tí ó sì dáàbò bo ẹ̀sìn òun ni. So wà nú mission, wà nú message tí Markazi fẹ́ pass káàkiri. So ẹni tí ó bá Dúró tí ó hold ààyè yìí, mẹ́sẹ̀jì yẹn àti foundation yẹn gbọ́dọ̀ yé dáadáa, torí òun ló gbọ́dọ̀ nǹkan tí ó máa protect tí ó sì dúró lé lórí ni ẹ̀.
Allahu Akbar. Hayyakumullah.
الله العظيم.
So bọ́ ṣe wà yẹn lójú ayé Sheikh Adam, ó gbọ́dọ̀ retain bẹ́ẹ̀, Ọlọ́run sì retain ẹ̀ bẹ́ẹ̀.
الحمد لله رب العالمين.
Àdúrà bàbá, àdúrà Sheikh Adam lórí ẹ̀ gbà.
الحمد لله.
So òun ni bàbá máa dájọ́ àwẹ̀ kalẹ̀,
رضي الله عنه.
Radiyallahu ta'ala anhu.
wọ́n a máa dá kalẹ̀ pẹ̀lú mímọ̀. So ma kuntu bid'an mina rusul.
Allah
Ẹgbàtí mi débẹ̀, èmi kọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ innovation wípé ọya mo fẹ́ dájọ́ àwẹ̀ káwọn èèyàn lè mọ̀ mí, kán lè àbí kí wọ́n lè máa wípé bákan.
Allah
Rárá, torí mo mọ̀ responsibility tó wà lórí ọrùn ẹni tó bá jẹ́ ìmáàmù táwọn èèyàn fẹ́ tẹ̀lé,
Allah
الله أكبر.
àbí ẹni tí ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan tó fẹ́ sọ kò dá lójú. So bí bàbá ṣe ń ṣe bọ́ pẹ̀lú mímọ̀ tí wọ́n fi ń ṣe, Ọlọ́run náà ní kí wọ́n kọ́ wa mímọ̀ ní ń jọ wà lé kéwà àṣìfojú kéré mímọ̀ yẹn.
الله أكبر.
Alhamdulillah.
So òun ló ń fà á sí pé ńgbà tí bàbá ti lọ, kìí ṣe pé mo ṣe bẹ̀rẹ̀.
Hayyakumullah.
Ìgbà tí bàbá ti lọ, a máa ń dájọ́ àwẹ̀ ni níjọ́ báyìí, bí bàbá ṣe ń dá tí è sí tà sí.
رضي الله عنه.
Radiyallahu ta'ala anhu.
Nígbà tó bá yá sí pé mímọ̀ ni tí ó ń ṣe fẹ́ẹ́nú, ọ̀rọ̀ fẹ́ẹ́nú kọ́, ọ̀rọ̀ à ń bínú ẹnìkan kọ́, ọ̀rọ̀ à ń fẹ́ takò yẹn kan kọ́. So Alhamdulillah, tàtọ̀wòrá ti ń dé, technology à ń dàgbà sí ju ayé gbà táwọn náà ti ẹ̀wà lọ, tí ó já sí pé ìwọ̀nba mímọ̀ ibi tí mímọ̀ dé ń jọ náà wọ́n fi ń da mímọ̀ ò sì lè yàtọ̀, ó kàn lè dàgbà sí.
الله أكبر.
Allahu Akbar.
Mímọ̀ ò lè yàtọ̀. So òun la fi ń da àwọn ẹlòmíín máa wá ń rí nírí pé ẹtúndé ó dájọ́ àwẹ̀, ó ṣe lè máa dájọ́ kalẹ̀. Àà, ṣẹ̀ríà ni. Ṣẹ̀ríà yẹn ọ̀nà mẹ́ta lèyàn fi dájọ́ àwẹ̀ ló fi ń móṣù. So a lè mú ọ̀nà kan ká wá pa ọ̀nà méjì tì. Ọ̀nà mẹ́ta la fi dájọ́ àwẹ̀. A dájọ́ àwẹ̀ birru'ya, súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi. A ń dájọ́ àwẹ̀ pẹ̀lú tẹ̀kìdírù tó ń jẹ́ òǹkà. Wa in gumma alaykum fakmilu iddata sha'bana 30 yawman. A dá pẹ̀lú òní ṣe hisab ikmalu sha'ban 30 yawman.
Ikmalu Shaban.
So mẹ́tẹ̀ẹ̀ta ọ̀nà tí wọ́n oṣù sí rẹ̀, ikmalu sha'ban imma 29 aw 30 yawman, oṣù nìyẹn, oṣù kọmọrí ní òní. So èyí tí a bá wá mọ̀ tẹ̀kmílù, Ọlọ́run ló sì ti kọ̀dára tẹ̀kìdírù yẹn, ó ní wal qamara qaddarnahu manazila hatta aada kal urjun. Bá ń já yàjàrí bí n ṣe bismillah, ọya bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wal qamara qaddarnahu manazila hatta aada kal urjun al qadim.
La shamsu yanbaghi laha an tudrika al-qamara wala al-laylu sabiqu an-nahari wa kullun.
والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل
Wal qamara qaddarnahu manazila. Ọlọ́run ló lóun ti ṣe bẹ́ẹ̀. Ọlá apèbùbù fún, apèbùbù lé fún.
حتى عاد كالعرجون القديم.
Hatta àádà, tí ó fi wá lọ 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 tọ ilé ní lọ, tí ó tún fi wá padà bí ìgbà tó bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́.
الله أكبر.
So manazilu ni òun ni 28 days àti àwọn wákàtí díẹ̀ tí ó fi yípo.
لا الش...
Tó bá yípo ní 28 days, ó lè sùn. Tó bá sùn, kó gba odidi ọjọ́ tí ó fi pé 29. Tí ó bá wá lọ ìrìn ẹ̀ títí lọ bákan, òun pẹ̀lú kíní tìránù lè ṣẹlẹ̀ láàrin wọn àti Shams sílẹ̀. Gúnmà lèyìn ni. Wa in gumma alaykum fa akmilu iddata ash-shahri 30 yawman. So a lè jẹ́ 29, 29, 29, 29, 29, 30, 30, 30, 29. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Òun yẹ pé 31. Kò sì ní jẹ́ 28. So Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tó ti lọ́ òun ṣe tẹ̀kìdírù ẹni, ó wá fi mọ àwọn èèyàn. Kódà ó ní lápa lára wa. Al-maddu wal-jazr tí ń bẹ lára òkun, òṣùpá ń lapa sí lára, tí máa jẹ́ kókun rú gbìí nígbà míì, tí ó jẹ́ ó máa fà gbìí, tí ó máa jẹ́ ó rú. Ìlapa tààfíìrù tí kọmọrù ní lára alẹ̀ ni.
الله أكبر.
So tààsírù kọmọrù ìlapa lára làákàyè wa, lára làákàyè ọmọ èèyàn. So tí nǹkan kan bá ti affect làákàyè yẹn, tó ṣù bá ti lé, yóò ní ìlapa lára làákàyè yẹn tó yẹ yẹn. Ni wọ́n fi ń pe ẹni tí nǹkan bá rọ́nù pẹ̀lú làákàyè pé lunatiki, ẹni tó ń bá òṣùpá lúnà tó ń jẹ́ òṣìṣẹ́ lára ẹ̀.
Allahu Akbar. Ẹjá farabalẹ̀, ẹjá farabalẹ̀.
Ẹjá farabalẹ̀ ká gbọ́ dáadáa.
Náà, ẹ̀hẹ́n, wọn alóṣù rẹ̀ tún lé. So oòrùn kọ́ ló ń lapa lára tiẹ̀, òṣùpá ló ń lapa. Àwọn àfáà tán tún mọ̀ ẹ́ bẹ́ẹ̀, wọ́n á tún máa fi safáàmù.
حياكم الله.
Ẹ̀hẹ́n, ẹ lọ bá, ẹ lọ wá àwọn àfáà tó nákàlí, ẹ lọ wá àwọn ẹbẹ́ béèrè.
Àfáwò.
Ẹ́
Hayyakumullah.
ó di méjì, àbí?
Náà.
Ẹlẹ́ẹ̀kẹta, ìlapa lára obìnrin pẹ̀lú nǹkan oṣù ẹ̀ 28 days náà ní nǹkan oṣù obìnrin, sákùlẹ̀ 28 days ni.
الله أكبر.
Tí ó bá járùn.
So menstrual cycle ẹ̀ 28 days òun ni cycle ẹ̀. So cycle òṣùpá náà ni 28 days. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, qaddarnahu manazila hatta aada kal urjunil qadim. Ọlọ́run ló lóhun gbé gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم.
Tẹ̀kìdírù. Aha.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Kullun fi falakin yasbahun. Kálukú wọn àtòrùn àtòṣùpá, fálàkì wọn nínú àwòwò wọn, kálukú ń lúwẹ̀ẹ́ lọ, ó ń lúwẹ̀ẹ́ tí ẹ lọ ni, ó ń cruise. So méjèèjì náà la fi ń ka kàlẹ́ndà. Bọ́ bá ka kàlẹ́ndà oṣù, a sì jẹ kàlẹ́ndà oòrùn. So oòrùn ní Gregorian calendar, òṣùpá ní lunar calendar, léè tó yá sí pé òun ló ti wà lábáyé tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ téèyàn ti bá sáábà náà ṣe ń pè ń ṣáàrù lédè Lárúbáwá, in tí pariwo tó bá yọ, in tí pariwo tí láriwo nú tó bá yọ, ṣáàrù yẹn tẹ̀ṣìhírù ẹ̀, ìpariwo ẹ̀, ìgbájúmọ̀ ẹ̀, òun náà ni wọ́n yọ tán fi ń pè ní ṣáàrù.
Allahu Akbar.
So eléyìí gbogbo nǹkan tó wá rọ̀ mọ́ yìí ó ní mímọ̀ tí a sì pé èèyàn lè jẹ́ amateur ń bẹ̀. Bó bá jẹ́ amateur ń bẹ̀, kò nídìí kó specialize lọ rẹpẹtẹ, ó lè jẹ́ amateur ń bẹ̀. Amateur tó jẹ́ ní tí wọ́n bá jẹ́ àfá tó jẹ́ amateur ń bẹ̀, tó bá mọ̀ ẹ́ débẹ̀, ó fi lè ṣẹ̀sìn, ó fi lè gáìdì ààrẹ níbi ẹ̀sìn, ó sì lè fi yé àwọn ẹlòmíì náà. Yasalunaka anil ahilla kul hiya mawaqitu linnasi wal Hajj.
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج.
وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون.
Ọlọ́run ni wọ́n máa bí ẹlẹ́rẹ̀ ń pa oṣù. Ṣàwọn pé stiftau nù tọ́lọ́run bá lo Ọlọ́run ni múfútí, Ànábì ń gbẹnu sọ fún un ní, Ànábì kọ́ ni mufti, tọ́rọ Ọlọ́run ni ṣáríwù, òun ló ń ṣàrá. Ló fi wá jẹ́ pé gbogbo àwọn kúlíkúlíkúlí yestaftunaka, àlì istifta, yesalunaka, yeftunaka, yestaftunaka, Ọlọ́run ló ń sọ kalẹ̀ fánàbí pé wọ́n wá ṣe fàtíwá fún ẹ, wọ́n wá bi ẹ́ léèrè. Ìbéèrè ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà ni fàtíwá. So ẹni tí ó wà dáhùn, Ọlọ́run ni ó wà dáhùn, Ànábì kọ́ ló ń dáhùn.
Sallallahu alayhi wa sallam.
Lọ́lọ́run ó fi sọ wípé kúl, ó yá sọ fún wọn. Yastaftunaka fil kalala kúl yuftikumullahu. Ìwọ sọ fún ẹ pé Ọlọ́run ni ó ṣe fàtíwá ní fún yín. Yas'alunaka anil mahid kúl hiya azan.
Ẹni ró.
Yas'alunaka anir ruh kúl, sọ fún wọn. So Ọlọ́run ni wọ́n wá bí ẹ́ ń pa létéṣù, kí ní létéṣù yìí lè ṣe fún wa, iṣẹ́ kí ló ní ó ṣe táwa fáà mùsùlùmí tí ó fi wọnú ṣẹ̀ríà wa.
Kul hiya mawaqitu linnas, sọ fún wọn
هي مواقيت للناس والحج.
pé ìmọ̀ àsìkò ní fún àwọn èèyàn. Àsìkò kíni? Àsìkò ìjọsìn. Wal hajji àti hajji tó jẹ́ òun ni kúnmọ̀ ìjọsìn, òun ni píkì ìjọsìn. Ẹgbẹ́ Ọlọ́run sọ fún ní pé kúl fún wọn lésì, sọ fún wọn. Ta ni mufti? Ajra'ukum alal futiya, ajra'ukum alal ithm. Àwọn tí máa ṣáyà gbangba pé ẹ máa bí mí ní fàtíwá
Ìdájọ́ ẹ̀sìn.
ìdájọ́ ẹ̀sìn, ẹgbẹ́ ajra'uhum ala al-ithm, àwọn èèyàn ló láyà gbangba sọ́lọ́hun náà láyà gbangba sẹ́ṣẹ̀.
Káì.
So tẹ́yàn bá mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ ẹbí mi léèrè pé ẹ̀ ń pa kìíní láì wá mímọ̀ rẹ̀, kí wọ́n bọ́ tàbí wọ́n pé ọ̀yá gbogbo àwẹ̀ ní ṣé tèmi nìkan bá dàgbà, ṣé ó dá mi lójú pé Ọlọ́run gbà náà?
Wọ́n á pa àwọn èèyàn.
Kí wọ́n kọ́ àwọn èèyàn sọnù lórí ìfẹ́nú, lórí pé ṣé bóyá kí n lè hàn ní àbí kí ní èmi wá yíhàn kiri o, mi wá yíhàn kiri, mi tí ẹ wá. But orí ibi tí mo bá dúró, iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ yẹn mi ò ní fà sẹ́yìn níbẹ̀ láti ṣe. Torí responsibility ni, tó bá sì ti gba responsibility, ó gbọ́dọ̀ ṣe tádíà responsibility ni alal wajhi al-ahsan.
Ńlá. Ìyàkùn ńlá.
So ìyẹn òun ni bí ààyè ṣe wà lánàá. Sheikh Adam wọ́n yìí dúró de sultanu.
رضي الله عنه.
Yes.
Sheikh Adam wọn kì í dúró de sùtọ́ọ̀nì kankan kó dìgbà tó bá sọ pé bàbá yẹn ká bẹ̀rẹ̀ kan tó bẹ̀rẹ̀, bàbá máa mú ọjọ́ kalẹ̀.
Wọ́n mú àwọn kan wí pé àṣẹ sultan láti Sókótó ó dẹ́kò. Ah, èmi ò bẹ́ jiyàn.
Àbẹ́ jiyàn ni.
Èmi ò bẹ́ jiyàn o. But ní ìsìn àwọn Yorùbá tí ń sọ fún yín wípé ara ń tàà ń wí, tàà fẹ́ sọ tá inú ẹ̀ á bọ́ sínú ẹ̀.
Àdébẹ̀.
Ara ń tàà ń sọ fún yín òun nìyẹn. Torí wípé ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ìlú.
Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ ìlú.
Nínú ìlú ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú. Ìlú ààyè ò kí ń jẹ́lú.
Ààyè kì í jẹ́lú.
Inú ìlú láàyè máa ń wà.
Nínú ìlú ni ààyè máa ń wà.
Ìyàkùn ńlá.
Ẹ mọ̀ ìyàtọ̀ láàrin gbogbo ẹ̀, bẹ́ẹ̀ bá mọ̀ ẹ tẹ́tí ẹ gbọ́ dáadáa.
Ẹ̀ṣẹ́ bí Yorùbá la jọ ń sọ yìí, àbí?
Bẹ́ẹ̀ yóò bá ní.
Bẹ́ẹ̀ ni sà, Yorùbá náà ni mo fi ń sọ sà.
Ẹ̀hẹ́n, so mi ń sọ èdè mi ni o.
Yes, sir.
Ẹ̀sà ẹ̀sà.
Mi ń sọ Haúsá, mi ń sọ Ìgbò, mi ń sọ Gẹ̀ẹ́sì, mi ń sì sọ Lárúbáwá. Àmọ́ ọ̀tọ̀ ní ààyè, ẹ̀dìmú kọ́ ìdà ni, ọ̀tọ̀ ní ìlú. Ààyè ṣèlú ń jọ mí, àmọ́ ìlú ó ní ààyè nínú. Nínú ìlú
Nínú ìlú
ni ààyè wà.
ni ààyè wà.
Àyè ṣèlú.
Ààyè kọ́ nílùú.
Ààyè kọ́ ní ìlú.
Àmọ́ nùlú láyé wà.
Inú ìlú láàyè máa ń wà.
Nínú ìlú ni ààyè máa ń wà.
Markazi ààyè ni,
Mọ́kàsí yí ààyè ni.
àmọ́ nǹkan nílùú Agége.
Àmọ́ nǹkan ní ìlú Agége.
الله أكبر. حياكم الله.
Ẹ́ inú ìlú Agége ni markazi wà, òun kọ́ nílùú, but ààyè ni. So ààyè máa ń bẹ nínú ìlú ni, ìlú ò kí ń ṣe ààyè.
Ààyè máa ń bẹ nínú ìlú ni, ìlú kìí ṣe ààyè.
So àwọn nǹkan wọ̀nyí tẹ́ bá ní èmi ò jiyàn sí pé sultani pé kìíní a níjà èmi pẹ̀lú sultani ẹni àpọ́nlé ni lọ́dọ̀ mi púpọ̀ bá ṣe bá táwọn bàbá Sheikh Adam gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n pọ́nlé. But wọ́n ṣe ń pọ́n wọn lé yẹn kìí ṣe pé kálukú ní ààyè tiẹ̀,
Nílùú ẹ̀.
Kálukú ní àyè tiẹ̀. Ẹni àpọ́nlé ni Sultan lọ́dọ̀ bàbá wa látàná wá àti lọ́dọ̀ bàbá wa tèmi.
kálukú sì ní iṣẹ́ tiẹ̀.
Kálukú láàyè tiẹ̀, kó wá sì ní iṣẹ́ tiẹ̀ tó ń ṣe.
So ẹ gbọ́dọ̀ collide, ẹ gbọ́dọ̀ clash,
There should be no conflict.
kò gbọ́dọ̀ sí conflict. So ìdí nìyẹn èyàn bá ń wo àwọn míì tán pé ẹ́ kìní kan ẹjẹ́ kí sultan, èmi ni mo mọ nǹkan tí ẹni tí wọ́n bi léèrè ọ̀rọ̀ ẹ̀sìn ni mí. So ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ sọ yìí, èmi ò sọ̀rọ̀ àṣẹ ìlú.
Ọ̀rọ̀ ẹ̀sìn ni bàbá wa ń sọ, kì í ṣọ̀rọ̀ àṣẹ ìlú.
Gbogbo àwọn tí wọ́n pera wọn ní tí wọ́n ń ṣàfitì irọ́ súnà sọ́dọ̀ ara wọn yìí, tọ́pọ̀lọpọ̀ míì àìpẹ́ Saudi òun ni ẹ̀yìn kíní ṣọ́ba Saudi ló ń announce oṣù àwẹ̀,
Sọba Saudi lọ́wọ́ àná sóṣù àwẹ̀.
Ṣé ọba Saudi ló máa ànáùsì oṣù àwẹ̀?
àbáwọn àlìkáálí ẹ̀sìn
Àbáwọn àlìkálí ẹ̀sìn ni wọ́n ànáùsì ẹ̀.
nínú Saudi? Ẹbí gbogbo ẹni tó lọ Saudi tí wọ́n ń pariwo ẹ súnà súnà súnà, ẹ pé kìíní, ṣé ẹni tó ṣé ọba wọn ń bẹ̀ ló ń pàṣẹ ní àbí àwọn àfà tọ́rọ ẹ̀sìn bá délẹ̀?
Tọ́rọ̀ ẹ̀sìn bá délẹ̀, ṣé ọba Saudi ló máa ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ni àbáwọn àfáà tó wà ń bẹ̀?
Ní Egypti, president ibẹ̀ mùsùlùmí ni, bọ́tọ̀rọ̀ lọ́tọ̀ òṣèlú ìlú lòun ń ṣe. Ẹni tí ó announce ìbẹ̀rẹ̀ ààwẹ̀ òun kọ́ ni ó announce ẹ̀. Kódà ṣe ó Lazari kọ́, mufti diyaru misriya òun ni ó announce ẹ̀.
إن شاء الله.
President Egypt bó ti jẹ́ mùsùlùmí tó, bọ́rọ̀ ẹ̀sìn bá dé kò ní dá sí. Ẹni tó jẹ́ olórí ẹ̀sìn nípa ọ̀rọ̀ ẹ̀sìn ni ó sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹni tó jẹ́ olórí ẹ̀sìn kọ́, ẹni tó jẹ́ mufti.
Ẹni tó jẹ́ mufti,
Ṣe ma gbé mọ́ ní yas'alunaka anil ahilla, sọ́lọ́ ni mufti, àmọ́fà nẹ́bì ṣe arólé wípé ìwọ wà láàrin wọn máa gbẹnu mi sọ. Ṣọ̀gbà tí ó sá nẹ́bì mọ́, ẹni tó bá wà nípò kí wọ́n bí ní fàtíwọ́ ẹ̀sìn òun ni ó dáhùn ẹ̀sìn yẹn.
حياكم الله.
Ọlọ́run ni mufti, òun ló sì máa ń pàṣẹ fún ànábì pé tán bá ti bí ẹlẹ́rìí nípa nǹkan báyìí sọ báyìí sọ fún wọn. Nígbà tí ó wá sí ànábì mọ́, ẹni tó bá wà ní ẹni tó jogún sí ànábì ló yẹ kó máa kán máa bi léèrè kó sì máa fún wọn lésì lórí ẹ̀.
Òun ni so kálukú ló ní fíldì rẹ̀, kálukú ló ní ojúṣe rẹ̀ tó fẹ́ ṣe.
Kó wá ló ní ojúṣe rẹ̀ tó fẹ́ ṣe.
So tí àyè bá jẹ́ ẹ̀sìn àyè mímọ̀,
Tí àyè bá jẹ́ yẹ̀sìn ẹ̀yẹ mímọ̀,
tó sì já sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ló ń kọ́ wọn, ló ń kọ́ ayé.
tó sì jẹ́ pé ẹ̀sìn náà ń kọ́ wa ń bí.
So báwo la ṣe fẹ́ wà lẹ́yìn ká máa retí pé àwa kọ́ ni iṣẹ́ responsibility yẹn kàn, ẹlòmíì ní ká wá yí sí lọ́rùn,
Àà. Ìhálànà.
ká dọ́jì iṣẹ́ wa, ká wá gbé kọ́ ẹlòmíì lọ́rùn tóun ò sì ní gbéṣẹ́ tí ẹ̀ kọ́ wa lọ́rùn.
Allahu Akbar. A gbọ́dọ̀ gbé responsibility wa fún ẹlòmíì níbi iṣẹ́ tiwa. Tó bá kan iṣẹ́ tiẹ̀ tó jọ́rọ̀ ọ̀lú kó máa sọ̀rọ̀ lórí ẹ̀.
So ẹlòmíì ń accuse mi, ẹlòmíì ń sọ̀rọ̀, ẹlòmíì ń ṣe kíní.
Tí ó understand the standing wa níbí, kò understand the policy ibi, kò understand the ibi. Ẹlòmí lè kéwú kó jáde ń bí o, kó máa understand, ó kàn kọjá ni o.
الله أكبر.
Principle wa lè má yé, principle bí lè má yé. So ìdí nìyẹn èmi yà sí wọn. Ẹ ó tún ti dé, ó ń dájọ́ oṣù, èèyàn ṣe ń dájọ́ oṣù kalẹ̀, mo lè dá mọ̀ nìkàí ṣe ṣẹ̀ríà ló ní o má dání.
الله أكبر. ما شاء الله.
So ní ojú ọ̀nà súnnà yòókù ta fi ń wá oṣù àti ṣẹ̀ríà ta fi ń wá oṣù tí mo pè lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, kí ló ṣe tó já pé rùyá nìkan la dì mú, àlò yòókù níbi táyé dé tí technology dé yìí? Ṣé Islam tako technology ni? Àbí Islam tako science tó ń jẹ́ mímọ̀? Pàtẹ́lòmíì, èmi personality mi ló fẹ́ attack. So èmi kò sì dùn mí. Kò dùn mí, kò lè dùn mí. Ta ni mo fẹ́ fi jọ tí wọ́n bá attack personality mi? Ta ni mo fẹ́ fi jọ? Tó bá yá sí pé òótọ́ ni mo bá ń sọ, tó bá yá pé ọ̀rọ̀ mímọ̀ ni, kí n expect àwọn tí ó takò. Èmi ò dẹ̀ sọ wípé kí gbogbo èèyàn jàmá tó bá ń kírun Markaz àtọ Markaz tó bá gbà lèmi ń sọ fún mi, ń sọ wípé kí gbogbo ayé wá tẹ̀lé mi.
آه. الله أكبر.
Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ Markaz ló ti di ìmáàmù láàyè ibi tán bá wà. Àwọn ìmáàmù ló tòjọ rẹpẹtẹ yìí, wọ́n wà lọ́tún, wọ́n wà lósì, wọ́n wà lẹ́yìn mi ń bí, táwọn èèyàn tẹ̀lé wọn. So kí wá bí mí kí máa ní pé mi ò mọ, ẹjá máa retí. Gẹ́gẹ́ bí Mudirul Markaz. So nǹkan yẹn, ọ̀rọ̀ yẹn, ìdára ló ń sọ̀rọ̀, kìí ṣe Habib.
Dára ló ń sọ̀rọ̀. Iṣẹ́ tí bàbá wa ṣe lánàá náà ni bàbá wa tèmi náà ń ṣe. Bàbá tàná mọṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n mọ pọ́lísì wọn.
So ìdára ló ń sọ̀rọ̀.
Lórí ẹ̀ náà ni bàbá wa náà sì bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí òun náà ni wọ́n ń ṣe.
In my capacity as Mudirul Markaz. So ọmọ ẹni ọmọ Markaz tó bá gbà, tó gba ìdára yẹn, tó gba ìdára yẹn gbọ́, so ọmọ máa expect lọ́dọ̀ mi kí ni nǹkan báyìí.
Ọmọ mọ́kàsí yóò tó bá gbà.
Bó fẹ́ bó já sí pé kò sẹ́ni wá, kò sínú wa táàjìjọ kọjá ń bẹ̀, but yóò fẹ́ kó já sí pé isdarul awamir yẹn yóò wá láti ìdáratul markaz, nítorí pé ìdára yẹn lòun bìlífù nú ẹ̀. So kí má wá up to the task. So kò lè rí bẹ́ẹ̀. Ìyẹn Alhamdulillah, nígbàtà tí ń ṣe táà ń ṣe náà, Ọlọ́run ò fi wá, kò fi bú wa.
الحمد لله.
Mo ti wà lórí ìdára yìí, lórí Mudirul Markaz yìí 22 years àbí 23 years nísìn.
الله أكبر.
So láti 23 years mo ń dájọ́,
الله أكبر.
Ọlọ́run ò sì ní pé kó dàrú kó yẹ.
الحمد لله.
Ẹ̀yìn náà tó kí ẹ̀ dúpẹ́, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó bá wù ẹni tó bá fẹ́ continue, tó fẹ́ máa character assassination, so problem ẹni, problem ti ẹni, so kìí ṣe problem èmi.
So máa wùlẹ̀ sọ wípé ẹ dúró pé kí ni èyí tí mo wí yẹn, ìwọ sọ wípé rárá kò rí bẹ́ẹ̀, kó sì mú di tí ẹ wá. So Alhamdulillah, Ọlọ́run tún wá fún mi láwọn ìkhwánù tí wọ́n ní belief, táwọn náà ní mímọ̀ nípa nǹkan yìí. Inú wọn Aláàjì wa Abdulrazak yìí,
الله أكبر. حفظه الله.
الله.
Abdulrazak, Sheikh Abdulrazak Abdulaziz.
حفظه الله.
Ṣọlá.
So ìjọ kan mo dájọ́ àìbẹ́ ta fi wá close gan náà bá wá ipé solidarity làwọn wá kí mi fún. Kódà àwọn wá ṣe àwọn àjíjọ kí di ọdún náà ni.
الله أكبر.
Ibi ta ti dọ̀rẹ́ mọ́ ní solidarity pé kí wọ́n ní èyí tí mo ń sọ ìmọ̀ ni mo ń lò yìí, èyí táwọn náà mọ̀ ní àwa rí wọn pé ìmọ̀ làwọn.
الله.
So onímọ̀ ìmọ̀ yẹn ló sọ wá di, ló sọ wá di ọmọ ìyá, ló sọ wá dọ̀rẹ́.
ọmọ ìyá. ما شاء الله.
Allahu Akbar. Amin.
So ìyẹn àwọn adájọ́ tọdún yìí, walhamdulillah.
الحمد لله.
Inú gbogbo ọjọ́ ta ti ń bábọ̀, ọdún yìí ló wá ráìmù. So ó ráìmù, àwọn ẹlòmíì ti dákẹ́, wọ́n ti ń wò pé ṣó ti dájọ́ náà?
Allahu Akbar.
Ẹ̀hẹ́n, ẹ máa rí tí Sultan kó dájọ́ mi. So káwọn wá rẹ́rìn. So bí wọ́n ti ṣe lọ́dọọdún nù ní, Ọlọ́run ó sì wá igi yóò fi há wọn lẹ́nu pápọ̀. Nígbàtí èé ṣe fẹ́ ẹnu tó yá sí pé ọ̀rọ̀ mímọ̀ ni. So Alhamdulillah, mo sì tún sọ kalẹ̀ mọ́ ní 30 lágbà.
الله.
Ó ti ń dá kalẹ̀ ní, ó ti ń sọ, àá, ọmọ lè dá kalẹ̀ mọ́ náà. Kò ní dí kan. Tó bá wù wọ́n, ẹ lọ dín, bó bá wù yín, ẹ jẹ́ ó lé 31.
Bàbá ti dá a kalẹ̀ pé àwẹ̀ tọdún yìí 30 láàfi gbà. Bó bá wá wù yín, ẹ tún síwájú kẹni ká gba 31. Bó bá dẹ̀ wù yín, ẹ dínkù kẹni 28 la máa gbà. Àjọ kẹsẹ̀ bọ̀.
So
Problem tí yín nìyẹn.
èèyàn ń ṣe wàhálà, Ọlọ́run là ń tẹ̀lé àṣẹ, imtisalu awamirillah. Òun ni. Òun ló pa á láṣẹ wípé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun ayyaman ma'dudatin faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar yuridu Allahu wa 'ala alladhina yutiqunahu fidyatu ta'amu miskinin faman tatawwa'a khayran fahuwa khayrun lahu wa an tasumu khayrun lakum.
على الذين يطيقونه طعام مسكين
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم.
ومن كان مريضا على سفر فعدة من أيام أخرى.
Ṣáàrù kan náà ni ṣáàrù Ramadana, gbogbo ṣùhúrù tó kù nínú Al-Qur'ani Ọlọ́run ò dárúkọ ṣáàrù kan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Nínú
Kò dárúkọ oṣù kan.
Kùránì Ọlọ́run ò dárúkọ oṣù kankan nínú oṣù 12 tó wà nínú ẹ̀sìn Islam bí àfi Ramadan nìkan.
Al-Qur'an ṣá Ramadana ẹnìkan ló dárúkọ ẹ̀, torí pé ọlá Al-Qur'ani ta sọ̀kalẹ̀ ń bẹ̀, àtàwẹ̀ ta ní àgbà ń bẹ̀, pé ẹgbàwẹ̀ ní kama kutiba alal ladhina min qablikum, ẹnìkan kọ́ la kọ́ fún, ẹnìkan kọ́ la ṣe lọ́ranyàn fún, a ti ṣe lọ́ranyàn fáwọn ìjọ tó ti ṣáájú yín láwọn tó ti wá.
لعلكم تتقون.
Torí pé àwẹ̀ ní tẹ́gbà ní la'allakum tattaquna, bóyá ẹ máa tara bẹ́ẹ̀ bẹ̀rù ọpáyà Ọlọ́run, síkàn Ọlọ́run, sákàn Ọlọ́run.
أي أياما معدودات.
So sí sákàn ẹni lọ́lọ́run fẹ́ ká lónú àwẹ̀ tí a máa wá wípé òun sákàn, òun sáfẹ́ wípé kóun sọ àwọn èèyàn nù ní ṣe rí pé kò ní tìsálù, kò fẹ́ ní tìsálù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run á sọ wípé àwẹ̀ tá ní ẹgbà ní náà inú oṣù Ramadana ni, tó ra sàlùkùránì ń bẹ̀. Ayyaman ma'dudatin, àwọn ọjọ́ tó ló ń kà ní.
فمن كان منكم مريضا
Imma 29 yawman aw 30 yawman, ó lè jẹ́ 29, ó lè jọ́gbọ̀n, òǹkà ẹ̀ ti pé. So ló fi já sí pé kò sáàwẹ̀ tó dín, oṣù kan náà ni, kò bá jẹ́ 29 oṣù kan ni, kò bá jẹ́ 30 oṣù kan ni, èyí tọ́lọ́ mú wa ó pé nù ni. Àmọ́ ẹ jẹ́ kóṣù ní pé, walitukmilul iddata, ẹ jẹ́ kó ń ka oṣù pé, walitukmilul iddata, ẹ ká ká kó pé pé kó má dín. La'alla ẹ́
Wàlẹ̀ tó ká bẹ̀rù lọ́wọ́.
ولتكبروا الله على ما هداكم
walitukabbirullaha ala ma hadakum, ẹ wá gbọ́lọ́wọ́n bá tóbi lẹ́yìn ìgbà tẹ́ bá ká tó pé nì, wípé ó fi yín mọ̀nà.
ولعلكم تشكرون.
Ẹ tara bẹ́ẹ̀ máa fi tibẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ṣé bí tá fẹ́ ìbẹ̀rù Ọlọ́run àti tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. So báwo la ṣe ní jẹ́ kó pé, àbí ká ká, àbí ká mọ̀ iye bí ó ti rí, ká mọ̀ bí ó ti ṣe, ká wá ní pé torí ẹnìkan dájọ́ kan ẹ jẹ́ kémi dín kù. Ah, Ọlọ́run ló ń sìn ní àbẹ́yàn.
Ayẹyẹ.
So ìyẹn bẹ́ẹ̀.
Àgbàdo.
Ọkọ̀ ó ti pé wákàtí kan.
أعانكم الله.
Àmọ́ nítorí pé a bẹ̀rẹ̀ ní aago kan gẹ́rẹ́gẹ́, ẹ jẹ́ fi ìṣẹ́jú 5 sí, ìṣẹ́jú 5 ni a fi pé Al-Kùránì pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا الصيام الرفث إلى نسائكم.
Uhilla lakum laylata siyami rafathu ila nisaikum.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
Mo rò pàwẹ̀ mú kò rí
هن لباس لكم وأنتم لباس لهن.
wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم.
ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. تلك حدود الله فلا تقربوها. كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
Allah.
Àwọn ááyà wọ̀nyí
Àwọn àyà wọ̀nyí
náà ni ááyà tó fi ààwẹ̀ tó sọ ọ́ dọ̀ranyàn,
náà ni àwọn àyà tó sọ àwẹ̀ di ọ̀ranyàn.
tó sì sọ àsìkò tó ń fi sí.
Tọ́lọ́hun sì sọ nínú àwọn àyà náà àsìkò tó ń fi àwẹ̀ sí.
Yẹn ní pé kò ààwẹ̀ ò sínú Muharram, òun ò ṣe lọ́ranyàn nínú Muharram, òun ò ṣe lọ́ranyàn nínú Rajabu, nínú Safari, nínú Rabiul Awwal, Rabiul Sani. Èyí tó ń fi ṣe nínú oṣù tó ń ṣe lọ́ranyàn náà ni Ramadan. So dilala qat'iyya ni. Wọ́n wá ní faman shahida minkumu shahra, dilala dhanniya ni.
حياكم الله.
Kùtìbà alaykumu siyam, aṣàwẹ̀ lọ́ranyàn lé yín lórí fún yín. Kama kutiba ala alladhina min qablikum ayyaman ma'dudatin, gbogbo ìyún ni. So ààwẹ̀ yẹn dilala qat'iyya ni wípé shahru Ramadan òun ni kẹ́ gbà àwẹ̀ táwí tó ṣe lọ́ranyàn. Èyí ni usulul fiqh ni o. Dilala qat'iyya táwí, áyà tó sọ pọ́nyẹ̀hùn kò nítumọ̀ míì. Ìyẹn ni pé kò sí bó ṣe fẹ́ tú tó gbé túmọ̀ míì dání. Ìyẹn náà ń pè ní dilala qat'iyya.
Ó gé hàn wọn ni.
Oge hán àṣẹ yẹn ni, àṣẹ yẹn ni.
حياكم الله.
Sọkọ̀ sáyé ìṣìhádùn ń bẹ̀. O lè sọ wípé o gbà àwẹ̀, èmi ò ní gbà àwẹ̀ tèmi nú Ramadana o, ó di Shawwal kí n tó bẹ̀rẹ̀. O lè sọ wípé Muharram làwẹ̀ tèmi. Shahr Ramadan ayyaman ma'dudatin, ẹ pa kó pé oṣù kan ní oṣù kan. But dilala dhanniya bẹ̀, in tán pè ní dilala dhanniya ni ìtọ́ka tó yá sí pé tó bá tú báyìí, ó ní àwọn ìtumọ̀ oríṣiríṣi lábẹ́. Ó láwọn synonymous, àbíkílẹ̀ pé
حياكم الله.
meanings lábẹ́. Ó ní man shahida minkumu shahara. So ṣáharu wo? Ṣáharu Ramadan yẹn, man shahida. So shahida yẹn ló láwọn ìtumọ̀ tó pọ̀. Àwọn ìtumọ̀ tó pọ̀ yẹn ó fààyè lẹ̀ fún ijtihad. Ibi tí a bá ti ń lo dìlálà dhanniya, ó fààyè lẹ̀ fún ìgbìyànjú kálukú.
Ní ọmọ rẹ bá ṣe.
Bí mọ̀ ẹ bá ṣe ma.
Ìmọ̀ ìbímọ̀ bá ṣe mọ́ ìgbìyànjú yẹn ni ká wá tú pé ṣẹ̀hídà sórí ni, ṣẹ̀hídà ṣó bá aláyé ni, ṣẹ̀hídà ṣó jẹ́rìí ni.
Sọ́jẹ́rìí ni.
Tó ráwọn túnmọ̀ ṣẹ̀hídà nù.
حياكم الله.
Polysemic ni nítumọ̀ rẹpẹtẹ.
Ẹ́
Polysemic word ni.
Kí ẹ ti pé yìí?
Polysemic word.
Polystemic word.
حياكم الله.
Àwọn gílángọ́ ni wọ́n bá mi tú yẹn.
حياكم الله.
So ìtumọ̀ oríṣiríṣi tó nínú yìí, a lè tú ṣẹ̀hídà mo rí, a lè tú ṣẹ̀hídà mo bá, a lè tú ṣẹ̀hídà ìyẹn ni pé ṣẹ̀hídà mo bá àbí mo bá lásìkò ẹ̀, mo wà lásìkò ẹ̀. A lè tú ṣẹ̀hídà sí pé mo jẹ́rìí. So àwọn ìtumọ̀ yẹn ló fàyè lẹ̀ fún ìṣtìhádù, tẹ́ni tó ṣe ìṣtìhádù kan tí wọ́n ò gbọ́dọ̀ sọ yí pé kò sí lójú ọ̀nà, tí wọ́n ò gbọ́dọ̀ sọ yí pé tí ẹni ọ gbọ́dọ̀ mú.
gbọ́dọ̀ mú
Ìyẹn ló fàyè lẹ̀ fún yí pé ẹwà ẹ̀rí ọba ẹ̀ láyé. Yẹn pé man shahida minkumu shahra, ẹn tó ṣù ní bábá láyé, falyasumhu, kó ya gbà á. So by that, àyí gbà fẹ́ni tó ti kú. Ẹ̀gbọ́n
Hayyakumullah.
حياكم الله.
Àyígbà rẹ̀ fẹ́ni tó ti kú.
ẹn tó ti kú, àwẹ́ wá dé kọ́ á ní pé bàbá mi o, méjì lèmi ó gbà, ń bá bàbá mi gbà kan, èmi náà máa gbà kan. Man shahida minkumu shahra.
الشهر.
So man shahida minkumu shahra, ẹni tó bá gán ní oṣù, ó wọlé síbẹ̀ ló fi á pé gígán ní ókè rírí nù ní. Man shahida minkumu shahra, ẹni tó bá mọ bí tó ń ti lè ka oṣù mọ́, tó bá ká mọ́, ó ṣahida ẹ̀ náà nù ní,
orí náà ni.
orí náà ni.
Fífi kan wá ni.
Ó ń fi ìkan wá ní orí náà ni. Ó ka oṣù, ó ka ọjọ́, ó pé pẹ̀lú mímọ̀ ẹni, orí náà ni. Ó fi ìmọ̀ kan wá ní tó fi rí, orí náà ni. So ó wá lè sọ fún mi wípé kó wá sọ wípé hùn, àfi kí wọ́n rí o,
Wọ́n fojú rí.
àfi kí wọ́n fojú rí, káwọn èèyàn mẹ́ta kan sì lọ rí, kí wọ́n papọ̀ kí wọ́n lọ rí. So àwọn bàbá Sheikh Adam ti kọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kalẹ̀ lórí ẹ̀, tíra tán ṣe lórí ẹ̀. So kò ní di kíní tíra yẹn láàyè gbọ́yé gbogbo àwa mùsùlùmí tó kù, àbẹ́ni tó bá jó ní kéwú tó pẹ̀rẹ̀ ló ní kéwú tí ó máa wá táwọn ọgbà professor ni ọgbà kíníkan ni máa wùlẹ̀ sọ wípé mùdírù kan níbì kan kò lè máa sọ̀rọ̀ oṣù fún yín tí sultan ò tí sọ, mo lè sọ.
حياكم الله.
Mùdírù lè sọ.
Professor tí ó bá máa ń pa ẹ̀ kò lè sọ, kò lè dá sí, bọ́ bá dá sí wọn kó sí lẹ́nu. Àmọ́ ìwọ wá ló kó sí mi lẹ́nu, mú díẹ̀ wá tó bá fẹ́ fi kó sí mi lẹ́nu wípé kò rí bẹ́ẹ̀. So tó bá ti lè rí ìdímú wá, dákẹ́ ẹnu ẹ. So fọ̀rọ̀ sultanu lẹ̀, má máa lẹ̀ mọ́, má máa lẹ̀ mọ́ jà. Tó bá fẹ́ jà, bọ́ta gẹ́gẹ́gẹ́gẹ́ kò rí pé ẹ̀hẹ́n ẹ̀jẹ́ àmọ́ ẹ́
Wọ́n má lẹ̀ mọ́jà.
kò yẹ kò lè lẹ̀mọ́, kó má lẹ̀mọ́ jà. Ẹ̀wọ́ làbọ̀rọ̀ lẹ̀mọ́ nìkan máa wà lẹ́yìn máa fi jà.
Wọ́n sorun wájú pọ̀ mọ́ tí wọ́n.
Láti sorun wájú papọ̀ mọ́ ti pàkọ́.
Come directly.
So dábọ́ta gedegbe, ọ̀rọ̀ mímọ̀ ni.
Àwọn tí wọ́n sì wí pé kìní kan Saudi, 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 a ti sọ̀rọ̀ míì, níjọ́ Saudi bá wà lójú ọ̀nà àá sọ, níjọ́ tí ò bá sí lójú ọ̀nà àá sọ. Personality call and treat, issue and treat.
Issues ni.
Ìtorí mi ni wọ́n ṣe ká wọ́n bú Saudi pákásọ lórí ta ni wọ́. Ìtorí mi ni wọ́n ṣe ń bú Saudi, wọ́n ń bú Ibn Taymiyyah, wọ́n ń bú kìní kan, ta ni wọ́, ta ni Ibn Taymiyyah tá lè sọ̀rọ̀ sí? Tí Ibn Taymiyyah ò bá bọ́ sójú ọ̀nà lẹ́yìn yẹn, ìmọ̀ yàtọ̀ láàrin academic work. Ẹni tó bá lọ university ó gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin academic work àti research. Ẹni tó ń ṣe research, ó lè múnú ọ̀rọ̀ ẹnìkan fi jẹ́rìí. Kò ń sọ kò mí ní pé níbi ọ̀rọ̀ tó bá fi jẹ́rìí tó fẹ́ fi tako àwọn tí wọ́n ti ẹ̀ ń pè ní nǹkan gan. Tó yá sí pé èyún ni kò sún tó túmọ̀ yí pé ó tẹ̀lé policy ẹ̀, àbó gba idea ẹ̀, àbó gba ideology ẹ̀.
References la.
References lásán ni, iṣẹ́ academic work lèyún ni. So tí Sheikh Adam bá sọ̀rọ̀ Ibn Taymiyyah nínú ọ̀rọ̀ tasọ́wúfù, níbi tó ti sọ̀rọ̀ tasọ́wúfù táwọn kan tako tasọ́wúfù, tó sì jẹ́ sí pé àwọn ọmọ kéwú ẹ̀ náà ni wọ́n pera wọn, ní bàbá mú ẹ̀rí wáyé pé ọ̀rọ̀ ẹ̀rí lórí ọ̀rọ̀ tasọ́wúfù, kò mí ní pé bàbá gba fíkra ẹ̀.
ما شاء الله.
Àì ṣe dìrásà Ibn Taymiyyah nù markaz ń bí, kò sínú manhaj wa.
نعم.
Azhari tí bàbá dẹ̀ ti lọ gba tẹ́mplẹ̀tì bí ìwà Azhari ṣe dìrásà Ibn Taymiyyah rárá, bó ti lè kó mọ́. Kódà ọmọ tó bá fẹ́ fi ṣe thesis, tó fẹ́ kọ́ ń pa ẹ̀ fún thesis, wọ́n á fa thesis ẹ̀yà ni lọ́wọ́ àmì. Ẹ́ bá ń sọ̀rọ̀ sókè. Wọ́n tó lọ Azhari nù.
Wọn ní ìgbà ní hatman téèyàn léèyàn fẹ́ fi Ibn Taymiyyah ṣe dìrásà, wala dìrásà tatbikiyya wala manhajiyya, wọn ní gbà rárá, wọn àdè ní gbà kànáfùzàj.
Azhari. Ẹ́ torí afkaru hadama, òní àwọn afkaru tó wá hadama yẹn làwa ń sọ wípé ẹ gbọ́dọ̀ tẹ̀lé irú nǹkan báyìí.
Ẹ máa wó nǹkan.
Ìwò nǹkan ni ẹ sí pé pípa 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 ṣànẹ́bì ni, kìí ṣànẹ́bì. So Ibn Taymiyyah ṣe wá di ẹni tí a máa ṣe kíní. So àwọn kan ńgbàtẹ́kọ̀ọ́ ò bá yé wọn, so nǹkan tá ń sọ ò lè yé wọn. So principles tí Markaz dúró lé lórí, principle yẹn ló ń gáìdì wa. Ẹnìkan lè júwe bàbá mi fún mi o. Mo bá ṣiṣẹ́, mo wà pẹ̀lú ẹ̀, mo undergo training direct lọ́dọ̀ ẹni, kìí ṣe pé mo wà ń ta.
أبقاكم الله.
Ẹ́
أبقاكم الله.
so bó ṣe rí nìyẹn. Àwọn Markaz kan tó bá wá ṣe kìní kan tó ní bàbá mi ń da tírà Ibn Taymiyyah, yóò mú bí tí bàbá mi ti ń da Ibn Taymiyyah wá, ibi tí bàbá mi da tírà ẹ̀ yóò mú jáde. Tí ò bá mú jáde, àjọ wà. Àwọn èyún ni àwọn ètè tí ọ̀rọ̀ lèyún ni. Ẹ̀hẹ́n. So nísìn ayyaman ma'dudatin dilala qat'iyya wa dilala dhanniya. Dilala dhanniya ló fún wa láǹfààní láti máa ṣe ijtihadu wa, gbìyànjú mọ ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti ìjáde nínú ẹ̀, ká máa bọ́ sí, ká má gbàwẹ̀ nú Ṣàbánú, ká sì ká má túnú nú Ramadan. So ìgbìyànjú tàbá lè gbìyànjú yẹn, àwọn àfá onífíkíù Àwọn mazahib àti pàápàá jùlọ fíkíwò alal-madhhab al-arba'a, fíkí Imam Maliki lórí mazhabi Malikiya, Hanafiya, Shafi'iyya, jẹ́lá ń pè
Ṣáàfì.
Hanabila,
My school of thought.
gbogbo school of thought yẹn, gbogbo wọn ni wọ́n ní different views lórí àwọn ọ̀rọ̀ tá ń sọ yìí, pàápàá jùlọ in tó bá jẹ mọ́ dìlálà dhanniya. So dìlálà kọ̀tíyà kò sí jìyàn nú ẹ̀. So ká wá lo ìmọ̀ Islam ń fara mọ́ mímọ̀. Mùsùlùmí ni àkọ́kọ́ àwọn tó ti ẹ̀kọ́ Yúróòpù ní mímọ̀. Ìmọ̀ tó jiná sára àwọn mùsùlùmí látara ìmọ̀ tán gbà lọ́rọ̀ Ànábì wa Muhammad, tí wọ́n transfer sára àwọn sàábé, táwọn sàábé transfer sára àwọn mùsùlùmí, òun ló bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan léní àti wá fẹ́ ju àwọn nǹkan wọ̀nyí nù, àwọn nǹkan tó já sí pé òun ni bẹ́sìsì fún ṣẹ̀ríà Islam. Kí làwọn bẹ́sìsì ọ̀hún? Mẹ́rin ni: Alkitab wa sunna wal ijma wal qiyas. So àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí òun ni a sì ti gbàgbé wípé àwọn sàábé talaqa al-ilma mina Rasul, wọ́n gbà látọ̀dọ̀ Ànábì ni. So madrasatu Rasul òun ni madrasa rẹ̀ táwọn sàábé ẹ̀ jókòó tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀, wọ́n gba mímọ̀ yẹn direct látọ̀dọ̀ ẹ̀. So àwọn náà tún gbà, àwọn náà àwọn tábì gbà lọ́dọ̀ wọn, àwọn tábì gbà lọ́dọ̀ wọn. So al-ilmu bit-talaqi, èèyàn máa ń gba mímọ̀ ni lọ́dọ̀ àwọn onímímọ̀, lọ́dọ̀ àwọn àfá. So ìmọ̀ tá ń lò yìí àgbà látọ̀dọ̀ Sheikh Adam bit-talaqi. So gbígbà ni, àgbà ni. So àwọn ọ̀pọ̀lọpọ̀ láyé lè ní lórí mẹ́sà bí mi tí wọ́n wá ṣe gbogbo ẹ̀ la máa wọ, gbogbo ẹ̀ la máa tú palẹ̀. So bídíà bídíà bídíà, kí ló ń jẹ́ bídíà? Lẹ́yìn ẹ wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, mo sọ̀rọ̀ kan láwọn ibì kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé kiri, láwọn èèyàn ń pè mí pé kí n dákun kí n má mẹ́nu bà mọ́ ní má mẹ́nu bà kí n rárá rárá ẹ̀ torí àwọn èèyàn wọn burú gan, ọ̀rọ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ kìíní kan ní ara ń tà ń wí fún wọn náà nù ní in tá fi gbọ́dọ̀ sọ́nù ní Yorùbá. Irú ìran wo lẹ́yìn fẹ́ yà?
Gbóòótọ́ ọ̀rọ̀
Yes, irú ìran wo lẹ fẹ́ yà? So àwọn pé kìíní kan ọ̀nà là ń sọ, ẹ̀wà ń lérí ẹni tí ó bá ti tẹ̀lé yín, tí ó bá gba tí yín, tí ó bá ṣe kìíní kan, ẹ dáná sun ni, ẹ pa ni, ẹ ṣe ẹ mọ̀ ni. Bẹ́ tí ń ṣe bọ̀ náà nù. So èyí ò jẹ́ tuntun. Ẹni tí ó bá ti gba tí yín, ẹ dáná sun wọ́n ni, ẹ sun wọ́n lóòyẹ̀ ni, ẹ dáná sun lé wọn, ẹ ká wọn mójú ọ̀nà, ẹ pa wọ́n ni. Kí ló dé? Kí ló dé? So ara yín fẹ́ kó tọ́rọ̀ ni. So a mẹ́nu bà wọn nǹkan wọ̀nyí torí pé inú tó ń affect ìlú yìí, tó ń affect Nigeria as a whole, òun ni. So nǹkan tó ń affect Nigeria as a whole yẹn, káwa wá wà mí káwa dákẹ́ nítorí pé àwọn kan fẹ́ ṣe kíní kan táà ní sọ, a sọ mọ́nà. Gbogbo ọdọọdún ọgbọọgbọ̀n ọdún ni Yorùbá máa ń ṣe mùsíbà. Wọ́n sì ní ṣe mùsíbà fẹ́nì kankan, ara wọn náà ni wọ́n ṣe mùsíbà fún.
Bẹ́ẹ̀ni, gbogbo 30 ọdún, ẹ lọ wò láti modern history Nigeria after independence.
Ara wọn.
Yorùbá ni. Ẹ tún bẹ̀rẹ̀. 1963 tí bò tí wọ́n dìbò, wọ́n ṣe, wọ́n túnbò ṣe, wọ́n ṣe tí wọ́n mọ̀. Western Region wà lọ́tọ̀, Eastern Region, Northern Region. Awólọ́wọ̀ ló jáde nílẹ̀ Yorùbá. 63 ni ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe. Ta ló ṣe aburú fún Awólọ́wọ̀ ni?
Yorùbá ni.
Yorùbá.
Tí ó bá jẹ premier tí ó fẹ́ jẹ, àwọn wo ló ṣàbúrú fún, àwọn wo ló dènà? 1963 ó di 1993, 30 ọdún. Yorùbá tún jáde, Abíọ́lá, ó tún ẹ̀tún bẹ̀rẹ̀. Àwọn wo ló dènà fún tí wọ́n jẹ́ ó débẹ̀? Ṣé Haúsá ni?
Yorùbá.
Ẹ dá mi lóhùn.
Yorùbá ni bàbá.
1993, ó dá kò débẹ̀, ẹ̀yin náà lẹ tí títí títí, ó yá lọ announce tẹ́ẹ̀mọ̀ wípé
Ọjọ́ ọjà sí.
in tí ó já sí ní kú àbẹ́wọ̀n, tó lọ declare lẹ́pẹ́tẹ̀dó pẹ̀lú sọ́jà oníbọn. Sọ́jà ó ká sí kú ní civilian kú ní ó ká ìyún sí. Tí wọ́n bá ṣe kú láàrin ara wọn, kí ni wọ́n fi san fúnra wọn? Pípa ni. So kí ló wá padà já sí Fábíọ́lá ọ̀hún? Àwọn wo ló ń lọ ọ̀dọ̀ Abacha lálaalẹ́ tí wọ́n ń lọ bá jókòó, tí wọ́n wí pé ará ilé ẹ, tóun náà máa fi ṣe yẹ̀yẹ́ fún wọn wípé ará ilé yín fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mandela? Ẹ̀yin wo ni? Tàwọn wo ni? Ìran wo ni? Ok, àdìbò 2016, ibi tí Yorùbá ò dé rí. Ok, Yorùbá débẹ̀ 1999, òun ni Chief Ọbásanjọ́. Ṣé Yorùbá ló dìbò fún? No, ẹ bèèrè lọ́wọ́ ara Yorùbá wo ló dìbò fún? Ṣó wọlé constituency ẹ̀?
Wọ́n dìbò fún rárá.
Allah.
So Yorùbá ò dìbò fún, ó padà wọlé. Àwọn tẹ́ ń wí yìí láúsá ní kìíní, àwọn wọ́n dìbò fún, àwọn náà gbé wá, àwọn ni wọ́n mú wá, àwọn náà dìbò fún.
Tókè.
Ok, ó wá wọlé nù ní, ó lo ọdún 8 tó lò. Ìjọ tó wà ń bẹ̀, póstì yàtọ̀ sí hẹ́ẹ̀dì yẹn, nínú gbogbo póstì mẹ́rẹ̀ẹ̀rin tó pàtàkì jù, èwo ni Yorùbá tún mú? Ó dá kí ló wá rí ṣe sílẹ̀ Yorùbá?
Allah.
No, gbogbo eléyìí fact ni, but kí kálukú bí rẹ̀ léèrè. Ìwọ tó ń wò mí náà tó ń rí pé ẹ ó ń pe ilẹ̀ kan nílẹ̀ Fúlàní, ìhun tí ò yí ẹ màá wá láyé ẹ. Ìhun tí ò yé yín màá láyé yín. Mo sọ nínú ọ̀rọ̀ bàbá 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 wa tó lọ Ìlọrin, Ọ̀yọ́ náà ti lọ. Níbo lọ̀yọ́ jẹ́?
Yóò wá.
Ìyá tó bí mi, Abẹ́òkúta, ẹ̀yìn kí lẹ́ ń pè Òwu, ó sì bá Ìbàdàn tán, Ìbàdàn Òwu ni ìyá tó bí mi. So níbo ni mo wà?
Yorùbá.
So but ẹ̀kọ́ òótọ́ ọ̀rọ̀ kí wọ́n sọ fún yín. Ẹ̀kọ́ òótọ́ ọ̀rọ̀ kí wọ́n sọ fún yín. So òótọ́ ọ̀rọ̀ yẹn, so káwọn kan wá dìde mọ́. Àwọn èèyàn ń pè mí pé dákun tẹ̀fsírì má mẹ́nu bà. Ẹ ní sùúrù.
Ilé ẹ̀kọ́ níbí, ààyè ẹ̀kọ́ sí ni mo wà. Àwọn challenges tí mo put sí wọn yẹn, wọ́n kí wọ́n, mo náwọn fact mi lọ́wọ́. Mo ní àwọn fact mi lọ́wọ́ tó dúró tí ó sì rí pé kìíní kankan. So káwá jíjẹ yẹn nẹ̀nẹ́, but èmi ò ní pè yín à ní ìjọba dialogue. But àwọn tí wọ́n ń gbọ́ mi, èmi ó ṣàlàyé fún wọn.
Wọ́n ṣàlàyé ara ẹbí tó bá wà.
Ẹ́
Ó ṣàlàyé ara ẹbí tó bá wà.
bọ́ọ̀kọ́ náà ṣàlàyé ara ẹbí tó bá wà, ẹni tó rí pé kìíní kan mọ́ pàtàn lọrin, mọ́ ní lọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá ìpínlẹ̀ Fúlàní. Èmi ò sọ bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ààyè, ọ̀tọ̀ ní ìlú.
Ayakallah.
Ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ààyè, ọ̀tọ̀ ní ìlú.
Ọ̀tọ̀ nílẹ̀, ọ̀tọ̀ láyè, ọ̀tọ̀ nílùú, ọ̀tọ̀ làròyé, ọ̀tọ̀ sí ní alálàyé.
So àwọn nǹkan wọ̀nyí òun ni. So ní 19, I mean 2016, Yorùbá, ọmọ Yorùbá ó papọ̀ mọ́ Haúsá pé ok, ẹ jẹ́ ká ṣe kíní. Haúsá débẹ̀, Buhari débẹ̀, Fúlàní. Yorùbá ló papọ̀ mọ́. Yorùbá papọ̀ mọ́, ó débẹ̀. So igbákejì Yorùbá, number 2 citizen Yorùbá, number 4 citizen Yorùbá. Kí ni Yorùbá ń wá? Ẹ dákun. Wọ́n fi ẹjẹ̀ kẹrin ìlú oníkòtẹ́ lọ́rùn, èèyàn márùn ló wà ń lù.
Owó ilé máa pa ẹ̀ nípàyàn.
Allahu Akbar.
Ó ṣe wá jẹ́ sí pé àsìkò sí yìí la wá ń pariwo Yorùbá kó lọ, Yorùbá ó lọ, Oòduà Nation tí 2023 ń bọ̀, ọgbọ̀n ọdún kẹta tí wọ́n fẹ́ CDF fún Yorùbá.
Allahu Akbar.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sì jẹ̀bú yóò bá.
Yes, wọ́n fẹ́ sí di presidency sí Yorùbá lọ́dọ̀.
Ayákàlá.
Ìgbà yẹn lẹ́yìn wá dìde lẹ́yìn pé Yorùbá Nation, ẹ fẹ́ ya o, ẹ fẹ́ ya lọ, ẹ fẹ́ ya lọ. Oòduà Nation, kí ló ń jẹ́ Oòduà?
Allahu Akbar.
Fiction, mythology. So why tó já sí pé ìsìn tó fẹ́ kan mọ́ Yorùbá, ṣe rí pé inú èmi pẹ̀lú yín ẹnìkan lọ̀tá Yorùbá nínú wa. Àìdá akẹ́yìn jọ, èmi ò ń ṣọ̀tá Yorùbá náà.
Alhamdulillah.
So ẹ̀yin lọ̀tá Yorùbá. Ó ṣe já sí pé gbà tó bá fẹ́ kan Yorùbá lẹ máa dìde pé kìíní kan inú kẹ lẹ́ẹ̀fẹ́, inú kẹ bẹ̀rẹ̀ wàhálà mi lẹ bẹ̀rẹ̀ yìí tí 2023 ń bọ̀. So tẹ́ ẹ̀ jẹ́ kí ìlú sinmi, tẹ́ ẹ̀ jẹ́ káyé sinmi, tẹ́ ẹ̀ jẹ́ kí ìlú lálàáfíà. So sàwáhán, èmi ò sọ̀rọ̀ pé ẹnìkan mi ò gbé fún yẹn, mi ò dẹ̀ wá, no, I treat personality, issue land treat. Ẹ jẹ́ kó kan mọ́ Yorùbá náà. Ok, ẹ ti ṣe number 2 citizen, ẹ ṣe number 4. Ṣé Fúlàní ló dí yín lọ́wọ́ ni ò jẹ́ ṣe eré sí state yín, ẹbí gbogbo ilẹ̀ Yorùbá? Ṣé Fúlàní ló ń rúlù ẹ̀? Local government, láti local government, president yìí tó jẹ́ Fúlàní, ó ní wọ́n máa ṣòfin owó kó máa lọ direct sí local government, kí wọ́n ní authority tira wọn fúnra wọn, tó ráwọn yẹn ni wọ́n close mọ́.
Financial autonomy.
Aráàlú.
Ṣóhun ni ó dí yín lọ́wọ́? Fúlàní ló dí yín lọ́wọ́, Haúsá ló dí yín lọ́wọ́ ni ó jẹ́ kí state kọ̀ọ̀kan develop. Haúsá ló wá ń rúlù ẹ̀, Fúlàní ló ń rúlù ẹ̀. Ṣe bọ́lọ́gbọ́n lẹ pé Yorùbá, ọlọ́gbọ́n la pera wa pé agbọ́n gan-an, ọgbọ́n yẹn wá pọ̀, ọgbọ́n yẹn wá ti pọ̀, ó wá burú tó a fi ń para wa lára.
Mọ̀ ń bọ̀ bẹ́ àwọn ayẹ̀nà náà kí ni Yorùbá ọ̀hún. So mo fi bẹ̀rẹ̀ wípé so kọ́ máa tiẹ̀ kọ́kọ́ ṣírò Ìlọrin mọ́ pé Ìlọrin ó tẹ̀lé wọn lọ́bì kankan. Ìlọrin èyí ṣe ilẹ̀ Yorùbá ní tí mo wí nù ni.
Ètò tún sọ.
Mo dẹ̀ tún sọ ilẹ̀ Yorùbá kìí ṣe ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Yorùbá lè wà ń bẹ̀, kó láyé ń bẹ̀, kí wọ́n nílùú ń bẹ̀, kí wọ́n máa gbé bẹ̀, but kò sọ di ilẹ̀ Yorùbá. Ilẹ̀ yàtọ̀ sílùú. Ẹ máa gbọ́.
Tó fi ṣe.
Ó dọjọ́ náà.
Ilẹ̀ yàtọ̀ sílùú, ọ̀tọ̀ láàyè.
Mo ti ní ẹ di ọ̀rọ̀ mẹ́ta yẹn mú. So tá bá lọ tá bá ń bọ̀, a máa padà síbẹ̀.
Wọ́n ní ká dìímú.
Bí ayé alá.
Ẹ̀fà bí ayà alánì ni. So ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ ní ààyè.
Ọ̀tọ̀ nílẹ̀, ọ̀tọ̀ ní ìlú, ọ̀tọ̀ ní ààyè.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Àlàyé là ń gbọ́ yìí, kì í ṣàròyé.
So bẹ́ẹ̀ bá já láròyé wà fìtínà ni, àròyé tí ó ṣe kú ló ń ṣe yẹn.
Àròyé nìyẹn.
So àròyé kọ́ làwa ń ṣe, yàláyé là ń ṣe.
Àròyé kọ́ làwa ń ṣe, àlàyé là ń ṣe.
So alálàyé làwa, àwọn èyí ṣe aláròyé.
Alálàyé làwa, a kì í ṣe aláròyé.
ما شاء الله.
Àròyé sì ní sẹ́ ìbáka yìí kan máa pariwo lásán ní kò ní kàn.
So bí ó ṣe wá jẹ́, Yorùbá ló ṣe ń pa lówe pé Olúwa ló ní ilẹ̀.
Àti ẹ̀kún rẹ̀
So ilẹ̀ yàtọ̀, Ọlọ́run ló ní ilẹ̀ gbogbo. So ó máa wá ń fún àwọn tó bá fẹ́ nílẹ̀.
nílẹ̀ lọ.
Ilẹ̀ yẹn kìí ṣe ilẹ̀ Yorùbá, mo tún tún sọ.
Àtúntò wí.
Ó lè bọ́ sí abẹ́ Niger, River Niger, káyẹ́ pé geographical location náà ó súnmọ́lẹ̀ Yorùbá níbi tí Yorùbá ti ń torí pé bọ̀tá ló nílẹ̀. Fúlàní kọ́ ló nílẹ̀, Yorùbá kọ́ ló nílẹ̀, ilẹ̀ ìṣẹ̀lẹ̀ Aláàfin, mo tún tún sọ.
الله أكبر. الله أكبر.
Ìyá kùmúlà.
Ilẹ̀ kìí ṣe ilẹ̀ Aláàfin, gbangba mo ti ń sọ yìí.
Ilẹ̀ ìṣẹ̀lẹ̀ Aláàfin.
Ilẹ̀ Ìlọrin.
Ilẹ̀ Ìlọrin o location bí tí Ìlọrin wà kìí ṣe ilẹ̀ Aláàfin.
Ìṣẹ̀lẹ̀ Fúlàní.
So ìwọ tó bá pè nílẹ̀ Aláàfin, àwọn evidence tí ó lè dispute ẹ̀ ó wà nílẹ̀. So point ni ó lè dispute ẹ̀, tó bá dispute ẹ̀ fún mi, ajá sí pé irọ́ ni ìtàn tẹ́ ń pa. So ilẹ̀ yẹn ń ṣe ilẹ̀ Aláàfin. Aláàfin sì ni a gbà wípé òun ni ọba gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Ẹ̀ tó mọ́ sọ lọ́la.
A máa bá lágbára Ọlọ́run àáwọ̀ lọ́la, inṣáàlá. Ṣáàrù Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan faman shahida minkumu shahra falyasumhu ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
Ẹ jẹ́ á farabalẹ̀.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم.
Ẹ̀yin Yorùbá, ẹ máa farabalẹ̀, ẹ má dàbí ẹni tó dìde.
سبحان الله.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين. آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àríyá kùnrin lábí